Yìí, gbogbo owó tá a bá kó máa pa bíbà yẹn ni ẹ máa kó lọlé. Mummy go, mummy go, mummy go, mummy go. Wọ́n lè ṣé wọn mummy fine gan? Ṣé fine gan? Wọ́n lọ́mọ tó bá dá wọn ní ti kíni?
Ti bàbá.
Èyí tó bá kù díẹ̀ káàtó wọ́n ní kíni? Wọ́n ló ti já fún ìyá ẹ̀jẹ̀. Ọlọ́run tí ò jẹ́ káwọn ọmọ yín já fún burúkú jẹ. Eléyìí ọjọ́ ayọ̀ yín ni, ẹ máa rìn, ẹ máa yan. Ṣẹ́rẹ́ni tó bá win ní segment yìí, gbogbo owó tá a bá kó máa pa bíbà yẹn ni ẹ máa kó lọlé. Bí mo ṣe wà yìí, mi ò kì í parọ́. Mummy lè testify. Ṣẹ́rí pé daddy mi gan jẹ́rìí bẹ́ẹ̀ yẹn. Ó yá, go mummies, go mummies, go.